Alásè ni mí, ìrẹ́ ńkọ́? Akúdédé àsìkò yìí o, adẹ̀kú òǹgbẹ, ẹ̀mí àtúbọ̀ ṣíkà lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tí oníkálukú wa tá a dà láníyàn wípé kí Ọlọ́run kí ó ṣe fún wa, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà. Àmín. Kí ni mo mú wá fún sáàrì lénìí? This is my Ramadan food timetable series yìí specifically ni mo torí ẹ̀yin fans mi, mo ní ah, mo gbọ́dọ̀ fi eléyìí náà sí. Ṣó ti yé yín? Ẹ máa ní kí ló ti ṣẹlẹ̀, ẹ má dá mi lóhùn jáde. Ẹ jẹ́ ká wọnú swallow kaba lọ, ẹ jẹ́ ká slide into it. Ẹ mọ báyìí wọ́n slide, ẹ jẹ́ ká slide into it. Kí ni a máa mú jáde? A máa mú ẹ̀bà, ẹ̀bà tó yanrantí, cassava, ẹ̀bà tó le tó yanrantí. Ẹ jẹ́ ká gbẹlura pẹ̀lú ọbẹ̀ wo? Ọbẹ̀ tó bá ti wù yín jàre, any soup of choice, mo fi yín lẹ̀. Any soup pátápátá, ẹ lọ nú freezer yín, gbogbo ìtẹ́ tí ń gbó láti ẹ ṣáà jẹ gbogbo ẹ̀tàn, ẹ lọ mú jáde. Ìṣe alásèpọ̀ ni o, ìṣe ẹ̀fọ́ rírò ni o, ìṣe ẹ̀fọ́ ẹlẹ́gùsí ni o, ìṣe ẹ̀gúsí Ìjẹ̀bú ni o, ìṣe ìdíkà ikọ̀, any soup of choice yín ní kẹ́ fi lo ẹ̀bà yẹn, but ẹ make sure pé ẹ̀bà ni ẹ lò. Òun ni fún sàárè. Màá máa rí yín fún starter àti iftar. Ẹ jẹ́ ká pàdé next time. Bye bye. Ire o lọ́jọ́ gbogbo. Ramadan Kareem.